Ọjọ́ ìbùkún ni òní jẹ́, ọjọ́ ìbùkún ni òní jẹ́, Olúwa jọ̀wọ́ wá bùkún fáwa ọmọ rẹ̀. Ẹ̀sìn Olúwa pẹ̀lú ìbẹ̀rù, ẹ̀sìn pẹ̀lú ògo ńlá rẹ̀, Olúwa jọ̀wọ́ wá sí wa lọ sọ́dọ̀ rẹ̀.
Ọjọ́ ìbùkún ni òní jẹ́, ọjọ́ ìbùkún ni òní jẹ́, Olúwa jọ̀wọ́ wá bùkún fáwa ọmọ rẹ̀. Ẹ̀sìn Olúwa pẹ̀lú ìbẹ̀rù, ẹ̀sìn pẹ̀lú ògo ńlá rẹ̀, Olúwa jọ̀wọ́ wá sí wa lọ sọ́dọ̀ rẹ̀.
Elbiraka bírẹ̀dẹ́lì, Olúwa mi, ọba olùbùkún ìjọ yìí. Wà rọ̀jò ìbùkún mọ́nà rẹ̀ sórí wa lónìí.
As you can see, this is Celestial Church of Christ Messiah Parish in Akure, Ayetoro. So, watch out and stay tuned. And make sure you subscribe and like our videos online, YouTube, Facebook, Instagram. On Facebook, you will see us, Lulify Select TV. Also on YouTube, Lulify Select TV. Please stay tuned and make sure you watch all our
Àti ìjọ tí ẹ ti ń jọ́sìn mọ́.
Orúkọ mi ni Ilé Sẹ́dá Sister Adeleke Mercy.
A rí wípé
À ń jọ́sìn ní Messiah Cathedral Parish, Àkúrẹ́.
Ẹ ṣé fún àkókò tí ẹ fún wa. A rí wípé nínú ìjọ yín ní òní, a rí pé inú àwọn ènìyàn ń dùn, wọ́n ń jó káàkiri. Ǹjẹ́ ẹ lè sọ fún wa kí lóhun tó ń ṣẹlẹ̀?
À ń ṣe ìkórè àgbà ti year 2001.
Ẹ nínú ìjọ mímọ́, a rí wípé a máa ń ṣe ìkórè. Kí ni ìtumọ̀ ìkórè? Kí ni ìkórè túmọ̀ sí?
Ìkórè jẹ́ ohun ìdùnnú àti èyí tí ìjọ mímọ́ gbé kalẹ̀ látọwọ́ bàbá wa Ọ̀ṣọ́fà.
Ẹ ṣé fún àkókò tí ẹ fún wa.
Ó dẹ̀ tún wà ní Bíbélì.
Ǹjẹ́ ẹ lè sọ fún wa kí ni ìtumọ̀ èso? Kí ni èso máa ń dúró fún ní àkókò ìkórè?
Èkó jẹ́ ìbùkún àti ohun ayọ̀ fún wa.
Àwọn ènìyàn máa sọ pé ìkórè tí ayé yìí ni à ń ṣe, wípé ìkórè kan tún bọ̀ ní ọ̀run tí í ṣe ìkórè ọ̀run. Ǹjẹ́ a ti ẹ̀ ń gbìyànjú láti máa gbáradì fún ìkórè ti ọ̀run yìí ní àkókò tí a wà yìí, as in this generation? Jẹ́
Ẹ à ń gbáradì fún ìkórè sọ̀run, kọ́lọ̀ kó ràn wá lọ́wọ́.
Ẹ ṣé fún àkókò tẹ̀ fún wa. Lẹ́ẹ̀kan sí, kí ni orúkọ yín àti ìjọ tẹ̀ tí ń jọ́sìn?
Orúkọ mi ni Ilé Ìṣẹ̀dá Sister Mercy Adeleke.
Hallelujah.
Kí ni orúkọ yín àti ìjọ tẹ̀ tí ń jọ́sìn mà?
Orúkọ mi ni Superior Prophetess Adétòkunbọ̀. Ní Adẹ̀wà ní ìjọ Messiah lọ́wọ́lọ́wọ́, à ń ṣe ìkórè.
Gẹ́gẹ́ bí a ti rí inú àwa náà ti rí pé inú àwọn ènìyàn dùn lónìí. Ǹjẹ́ ẹ lè sọ fún wa kí ni ìtumọ̀ ìkórè nínú ìjọ mímọ́?
Ìkórè jẹ́ ohun pàtàkì nínú ìjọ mímọ́. Ìkórè jẹ́ ohun tó yẹ kí a máa rántí wípé ní ọjọ́ kan ni Ọlọ́run máa kórè ẹ̀mí wa. Kì í ṣe fún jíjẹ, kì í ṣe fún mímu. Ṣùgbọ́n gbogbo èyí tí à ń ṣe yìí, a fi ń dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run wípé Ọlọ́run mú wa la ọdún míì já ní ayọ̀ àti àlàáfíà. Ìkórè, ó yẹ kí a mọ ìtumọ̀ ìkórè nínú ìjọ mímọ́ Máa kórè ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan nínú ìjọ mímọ́ tí a máa jí, tá máa padà sí ọ̀dọ̀ Ọlọ́run, tá máa lọ jíyìn iṣẹ́ ọwọ́ wa. Ó nìkan tí mo lè sọ nípa ìkórè.
Ẹ ṣé fún àkókò tẹ́ fún wa. Ǹjẹ́ ẹ lè sọ fún wa, àwa tí ìran yìí, ǹjẹ́ à ń dúró de ìkórè ti ọ̀run bí?
Ní àsìkò tí a wà yìí, ó yẹ kí a kún fún àdúrà gidigidi, pàápàá jùlọ ìjọ Celestial káàkiri àgbáyé. A ní ìrètí wípé ìkórè kankan wà ní àsìkò tí a wà yìí o. Owó ni gbogbo wa ń lé, ipò ni à ń lé nínú ìjọ mímọ́. Ṣùgbọ́n tí a bá lè gba àdúrà àti àwẹ̀ nínú ìjọ mímọ́ gẹ́gẹ́ bí ti ṣe bàbá wa Ọ̀ṣọ́fà ti fi lélẹ̀, tí a bá lè padà sí ẹsẹ̀ àárọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa, wọ́n á rántí wípé ní ọjọ́ kan máa kórè ẹ̀mí wọn, wọ́n á ṣe ohun tó tọ́ nínú ìjọ mímọ́.
Ẹ ṣé fún àkókò tẹ́ fún wa. Lẹ́ẹ̀kan sí, a máa ń rí èso ní àkókò ìkórè. Ǹjẹ́ ẹ lè sọ fún wa kí ni èso túmọ̀ sí?
Èso nínú ìjọ Celestial, ó dúró gẹ́gẹ́ bí nǹkan pàtàkì tí ìjọ mímọ́ máa ń lò. Gbogbo èso tí à ń lò nínú ìjọ Celestial ló ní ìtumọ̀. Ọsàn ní ìtumọ̀. Tí a bá ọsàn, wọn máa ń lànà lọ wá ọsàn ni. Òun la ṣe máa ń gbàdúrà wípé kí Ọlọ́run kó lànà ayọ̀ fún wa, kó lànà orere fún wa. Ọ̀gẹ̀dẹ̀ kára kó dẹ̀ wá. Àgbọn ojú mẹ́ta ni àgbọn ní. Gbogbo ẹni tó bá fojú burúkú wọ ẹnìkọ̀ọ̀kan wa, kójú ẹ̀ kó fọ́ dànù. Èso ṣe pàtàkì nínú ìjọ, èso ó ṣe pàtàkì nínú ìjọ mímọ́. A dẹ̀ lè ṣe ká má lo èso nínú ìjọ mímọ́.
Ẹ ṣé fún àkókò tẹ́ fún wa. Lẹ́ẹ̀kan sí, kí ni orúkọ yín àti ìjọ tẹ́ ti jọ́sìn?
Orúkọ mi ni Superior Prophetess Adétòkunbọ̀ Ìyóǹdó láti ìjọ Messiah Aláyọ̀ lèmi.
Thank you, ẹ ṣé mà.
Ẹ̀yin náà ṣe.
Kí ni orúkọ yín àti ìjọ tẹ́ ti jọ́sìn sà?
Orúkọ mi ni Senior Leader Olúbùnmi Ọ̀ṣìn, tí mo tún jẹ́ choir master ìjọ CCC Messiah Cathedral ní Ayétòrò l'Ákúrẹ́.
A rí wípé nínú ìjọ yín ní òní, nínú àwọn ènìyàn dùn, ó káàkiri bẹ́ẹ̀ gan nígbà tá tó rí yín lẹ́ẹ̀mú lẹ́ẹ̀kan gan, a rí pé bc ẹ̀ ṣiṣẹ́. Ǹjẹ́ lè sọ fún wa kí ló ń ṣẹlẹ̀ nínú ìjọ yín lẹ́ẹ̀kan?
À ń ṣe ayẹyẹ àjọ̀dún oríkádún tí wọ́n pè ní anniversary ìkórè àgbà. Ohun tó fà á tí ẹ̀fírí inú gbogbo èèyàn ń dùn pé a tún rí ọdún ìláyà àtàlàáfíà, pé ìkọ̀kan nínú wa ò sọnù, inú wa ń dùn, ayọ̀ wa kún. Òun lẹ fi rí mi gẹ́gẹ́ bí ọ̀gá akọrin. Gbogbo àwọn akọrin tó wá láti orí ìjọ míì, àwọn ni mò ń dá lóhùn láti kọ́ lè jẹun, pé wọ́n rí jẹ wọ́n mu, torí ìgbà tèmi náà bá máa lọ ọ̀dọ̀ wọn, kọ́ lè mọ̀ pé mo recognize wọn nígbà tó wá bí.
Ẹ ṣé fún àkókò tẹ́ fún wa. Ǹjẹ́ lè sọ fún wa nínú ìjọ mímọ́ kí ni ìkórè túmọ̀ sí?
Ìkórè túmọ̀ sí pé ó túmọ̀ sí pé ká máa rántí pé ìkórè ayé ni eléyìí tá à ń ṣe yìí o. Ó ń fi wá pé ìkórè kan ṣe ń bọ̀ tó ju ìkórè ayé yìí lọ, tó já sí ìkórè ọ̀run. Akànfi à ń fi eléyìí ṣe pé ọjọ́ kan ń bọ̀ tó lùkórè ọ̀run táwa kórè wa, à ń ṣe ìkórè tayé fún wẹ̀jẹ̀ wẹ̀mu. Ọjọ́ kan ń bọ̀ o, ọjọ́ kan ń bọ̀ tó lùkórè àwa láti kí gbogbo wa ká wá jìyìn iṣẹ́ wa láti kórè wa.
Ǹjẹ́ ẹ lè sọ fún wa bóyá lóòótọ́ àwa ènìyàn ti ẹ̀ ń rántí pé ìkórè kan ń bọ̀ lóòótọ́ tó ju ìkórè tayé lọ ní àkókò tí a wà yìí?
Nínú ìjọ mímọ́ wọ́n mọ̀ o, ìjọ mímọ́ mọ̀, Celestial mọ̀ pé ìkórè kan ń bọ̀ tó ju ìkórè tayé yìí. A kàn ń fi tayé yìí à ń ṣe ó lè máa rán wa létí, ká lè máa rántí pé ìkórè kan ń bọ̀ tó ju ìkórè tayé yìí lọ.
Ẹ ṣé fún àkókò tí ẹ fún wa. Ǹjẹ́ ẹ lè sọ fún wa, a máa ń rí èso ní àkókò ìkórè, kí ni èso túmọ̀ sí?
Èso túmọ̀ sí pé bí a ṣe mọ̀ ní orí ìjọ kọ̀ọ̀kan, ní bí irú ìjọ Àgùdà, ní irú ìkórè ọjọ́ ìkórè yìí báyìí, èso wọn á kó èso wá láti kọ́ lè ta gẹ́gẹ́ bí ọjà bàṣà. Ohun tí èso tẹ rí, ẹrí ṣu, ẹrí ọ̀gẹ̀dẹ̀, ẹrí gbogbo ẹ̀. So tó bàbá ṣe lè tọ́ báyìí, tá a jó tán nínú ṣọ́ọ̀ṣì, á jáde síta láti káwá ta ọjà bàṣà.
Ẹ ṣé fún àkókò tí ẹ fún wa. Lẹ́ẹ̀kan sí, kí ni orúkọ yín àti ìjọ wo ni?
Orúkọ mi ni Senior Leader Olúbùnmi Ọ̀ṣìn, tí mo tún jẹ́ ọ̀gá akọrin, choir master ìjọ tí a wà yìí, CCC Messiah Cathedral, Messiah Administrative Headquarter ní Ayétòrò Street nílùú Àkúrẹ́.
Ẹ ṣé fún àkókò tí ẹ fún wa.
Hallelujah.
Ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín sà àti ìjọ tí ẹ ti ń jọ́sìn sà?
Yeah, my name is Superior Senior Evangelist Babade from New Testimony Parish, Ìjọka Àkúrẹ́.
Ní Ẹ ṣé fún àkókò tí ẹ fún wa sà.
Yeah.
A rí pé ní òní ní ìjọ Messiah Parish, CCC Messiah Parish Headquarter Cathedral, wọ́n ń dunnú, inú wọn dùn, ayọ̀ wọn kún wọn. A rí wípé inú àwọn ènìyàn dùn lónìí. Ǹjẹ́ ẹ lè sọ fún wa sà, kí ló ń ṣẹlẹ̀?
Ohun tó ń ṣẹlẹ̀, ayẹyẹ oríkádún ni ìkórè, ayẹyẹ oríkádún, àjọ̀dún ìkórè, ayẹyẹ oríkádún òun ló ń ṣẹlẹ̀ ní ìjọ CCC Messiah Parish tí àwa náà wá bá wọn yayọ̀ ayẹyẹ oríkádún. Ọ̀gá mi ni tí mo wá bá wọn yayọ̀. Tí èmi náà bá ń ṣe títí tèmi, wọ́n máa ń wá, tí wọ́n dẹ̀ máa ń dúró tì mí, èmi náà wá bá wọn yayọ̀ ni.
Ẹ ṣé fún àkókò tí ẹ fún wa. Ǹjẹ́ ẹ lè sọ sà, nínú ìjọ mímọ́, kí ni ìtumọ̀ ìkórè túmọ̀ sí?
Ìkórè jẹ́ ohun tó jẹ́ pé àpẹẹrẹ ni fún àwọn ọmọ ìjọ mímọ́. Ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń ṣe é. A máa ń farahàn níwájú tẹ́ḿpìlì ọ̀gá ògo láti jó, láti yọ̀, láti fẹ̀hónú wa hàn sí Ọlọ́run wípé Ọlọ́run ṣe ohun àrà nínú ayé wa, wípé a ò kú, a ò ṣàìsàn, a ò dààmú, ilé wa rójú, ọ̀nà wa ráyè. Èyí ni ìdí tí a fi ń ṣe ìkórè nínú ìjọ.
Lẹ́ẹ̀kan sí sà, ní àkókò ìkórè yìí a máa ń rí wípé èso máa ń wà ní ilé Olúwa. Ǹjẹ́ ẹ lè sọ sà fún wa túmọ̀ ohun tí èso jẹ́ dúró fún?
Bẹ́ẹ̀ ni. Yes. Èso jẹ́ ohun tó ṣe pàtàkì. Ó ní ní ẹ̀ẹ̀kan lọ́dún, ó ní mú èyí tí ń ṣe àkóso rẹ̀ wá. Àkóso wa la kó wá síwájú Ọlọ́run láti fi òónú wa hàn tí ọdún tó ń bọ̀ kó tún dùn ju eléyìí lọ, kó tún dára ju eléyìí lọ.
Ẹ ṣé fún àkókò tẹ́ fún wa. Lẹ́ẹ̀kan sí, kí ni orúkọ yín àti ìjọ tí ẹ ti ń jọ́sìn sà?
My name is Superior Evangelist Babade from CCC New Testimony, Ìjọ Mímọ́ Bus Stop, Ìjọka Àkúrẹ́.
Thank you, sir. A sì ń gbàdúrà pé ní àkókò tí ẹ̀yin náà bá ń ṣe ìkórè ní ìjọ yín, a ó lè wá láti wá.
God bless you.
Jésù lọ.
I will be expect you.
Orúkọ yín àti ìjọ tí ẹ ti ń jọ́sìn sà?
Orúkọ tèmi ni Most Evangelist Kọ́lá rẹ̀.
A rí wípé ní ìjọ Messiah Parish headquarter lẹ́nìí, a rí pé inú àwọn ènìyàn dùn, wọ́n dunnú, wọ́n yọ̀ káàkiri. Ǹjẹ́ ẹ lè sọ nǹkan tí ó ṣẹlẹ̀ fún wa lẹ́nìí?
Ìkórè orí ìjọ ni wọ́n ń ṣe lọ́jọ́ òní.
Ǹjẹ́ sà, ẹ lè sọ ìtumọ̀ ìkórè fún wa nínú ìjọ mímọ́?
Hallelujah. Ìkórè jẹ́ nǹkan tí Ọlọ́run ní ká máa ṣe lọ́dọọdún, torí nǹkan mẹ́ta lọ́lọ́run ní ká máa ṣe. Wọ́n ní àjọ ìwúkàrà, àjọ ìwúkàrà àti àjọ ìkórè. Tó lára ẹ̀ ní àjọ ìkórè èyí tí ọjọ́ òní tí ìṣẹ̀lẹ̀ Messiah Parish bọ́ sí àjọ ọjọ́ òní.
Ọpẹ́ ní fún Ọlọ́run lókè ọ̀run.
Olúwa ṣe.
Lẹ́ẹ̀kan sí, a tún rí wípé ní àkókò ìkórè nínú ìjọ mímọ́, èso máa ń wà ní iwájú Olúwa. Ǹjẹ́ ẹ lè túmọ̀ ohun tí èso túmọ̀ sí ní àkókò ìkórè náà?
Ẹ ṣe. Ìtumọ̀ èso ni pé tá à ń pè ní ìkórè gan ni pé Ọlọ́run ká mú àkọ́ká èso wa, oko wa wá síwájú Ọlọ́run. Láyé ìgbà yẹn, rí pé sí àgbẹ̀ ni wọ́n ń ṣe. Bó nǹkan tán bá kọ́kọ́ ṣe ní oko, wọn á mú tọ̀ Ọlọ́run wá. So náà làwọn náà wá ń ṣe é sí, bó ti yẹ pé a kì í ṣe àgbẹ̀ mọ́. So àwọn nǹkan tá a bá fowó ṣe, so àwa rà àkó wá síwájú Ọlọ́run. Ó pé Ọlọ́run ká mú wá síwájú.
Ẹ ṣé fún àkókò tí ẹ fún wa. Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí, kí ni orúkọ yín àti orúkọ ìjọ tí ẹ ti ń jọ́sìn?
Orúkọ tèmi Superior Most Superior Evangelist Ààrẹ.
Thank you, sir.
Bẹ́ẹ̀ ni.
Ní orúkọ yín àti orúkọ ìjọ tí ẹ ti ń jọ́sìn mà?
Celestial Church of Christ Messiah Cathedral.
Kí ni orúkọ yín náà mà?
Mrs. Ọbáyanjú.
A rí wípé ní ìjọ Messiah Parish 1 lónìí, wọ́n ṣe ìkórè. Ǹjẹ́ ẹ lè sọ fún wa bí inú yín ṣe dùn tó lónìí?
Inú mi dùn o, nítorí pé ọjọ́ ẹ̀mí ṣojú ẹ̀mí mi.
Kristi lókè ọ̀run.
Ẹ̀ẹ̀kan lọ́dún ni, ní ọjọ́ ìdúpẹ́ ni, àti Monday la ti bẹ̀rẹ̀, Sunday la fi ń ṣe ìdúpẹ́. Ìdúpẹ́ la wà lọ́wọ́lọ́wọ́.
Ẹ ṣé mà.
Ọba tó bá wa bẹ̀rẹ̀ kó bá wa parí ẹ̀ láyọ̀ àtàlà.
Ẹ ṣé fún àkókò tí ẹ fún wa. Ǹjẹ́ ẹ lè sọ fún wa nínú ìjọ mímọ́, kí ni ìkórè túmọ̀ sí?
Ìkórè fi ń wéyé wa níbi bí ọ̀run ṣe rí. Bá a ṣe ń ṣe láyé la ṣe ń ṣe lọ́run. Bá a ṣe ń kórè láyé náà tún ṣe kórè àwa náà tó bá ti yá. Ìtumọ̀ ìkórè nìyẹn.
Ẹ ṣé fún àkókò tí ẹ fún wa. Lẹ́ẹ̀kan sí, kí ni orúkọ yín àti ìjọ tí ẹ ti ń jọ́sìn?
Mo ń jọ́sìn ní Messiah Cathedral.
Orúkọ yín mà? Mother Celestial.
Late Prophetess Ọbáyanjú.
Ok, ẹ ṣé fún àkókò tí ẹ fún wa.
Ẹ ṣé.